Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Pé ẹ̀yin lẹ ń fẹ́, ẹ̀yin lẹ fẹ́ báyàn jà, ẹ̀yin lẹ lè jà séyàn káàkiri. Ẹni tẹ́ ń lè jà sí, ó tún fà yín mọ́ra. Ẹ má járí ìbínú Ọlọ́run o. Ìwà yìí gbọ́dọ̀ end o. Ìwà yìí gbọ́dọ̀ stop o. Ẹ má máa gbé ẹbọ lọ́sàn-án gangan lórí àwọn ọmọ ọlọ́mọ mọ́ o. Ẹ dẹ̀yìn lẹ́yìn kẹ́ máa gbé ẹbọ lórí àwọn ọmọ ọlọ́mọ o. Ẹ yé ṣe bẹ́ẹ̀ o. Kò dáa o. Èmi ń retí ọjọ́ tẹ́sàbọ̀dù máa lọ gbẹ́bọ lórí àwọn ọmọ ọlọ́mọ o. Èmi ò tí ì rí ṣá. Ṣé you understand? So ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Congratulations to you now that you are back with Esabod. Please learn one or two things from Esabod o. Learn one or two things from Esabod o. Don't continue with what you are doing before o. At least gbogbo àti ẹ̀ máa sinmi sìn yìí. Kò ní sí pé tẹ́sàbọ̀dù bá wúkọ́, èèyàn kan náà fẹ́ wúkọ́. Tẹ́sàbọ̀dù bá wọ canvas, èèyàn kan náà máa fẹ́ wọ canvas. Ah, Ọlọ́run mọ̀ sí ẹgbọ́n lọ́run tó Olúwa mọ̀ sí wọn. Kò ní di wípé tí téèyàn tẹ́sàbọ̀dù bá sọ wípé ọmọ yìí ò ṣe goddaughter mi mọ́, ọmọ yẹn lẹ́yìn máa lẹ́ need láti fi ṣe goddaughter yín. Orú nǹkan báyẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbí àwọn ajogun ó mú nísìnyìí, àní rírú ẹ̀ mọ́. Ṣé àbí kílẹ̀ ti ní pé mo wí? Àní rí orú àwọn bàbá yẹn mọ́. So ẹgbẹ́ Ọlọ́run tóbi. Ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àní rírú ẹ̀ mọ́. Kò ní síjà mọ́, kò ní sógun mọ́. Because ẹ mọ̀ pé ó funny ni pé so many times ẹ máa máa búyàn, kò dẹ̀ ní dá yín lóhùn. Ẹ máa máa ṣépè fún yàn, kò ní dá yín lóhùn. Ẹ̀ẹ̀kan ṣoṣo ló máa reply yín lóṣù. Orú ìwà báyẹn, ẹ má continue mọ́ o. JP, ṣé ti gbọ́? Ẹ má continue mọ́ o. Ẹ yé ṣe bẹ́ẹ̀ mọ́ o. Kò dáa o. Ẹ rí mọ̀ yí pé Esabod ti fà yín mọ́ra báwọn. Ẹ make use of this opportunity o. Goddaughter yín tó ń lọ sẹ́wọ̀n. Tọ́, láìpẹ́ láì jìnnà, ó yẹ ká ẹ rí mọ̀ pé Esabod ti fi ó ti fún yín láyè pé ẹ ní ṣẹ̀sín pẹ̀lú goddaughter yín. Ẹ rọra ṣerú mọ́, ẹ rọra gbìjà mọ́. Ṣó yé yín àbí ó yé yín? Mo mọ̀ pé ó yé yín, ó yé yín kọjá bẹ́ẹ̀. Because either you like it or not, your goddaughter, you know, I get your goddaughter tó jẹ́ pé goddaughter Esabod tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé get? Tẹ́ ẹ sọ di tẹ́yìn tó di goddaughter ti yín nísìnyìí. Kò sí, kò lè escape ẹ̀, ó ń lọ sẹ́wọ̀n, ṣé get báyẹn? Ìyẹn kò lè escape ẹ̀. So kí k'Ọlọ́run wà pẹ̀lú wa. And nígbà tẹ́ wá ti parí ìjà báyìí, ìjẹ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ nípa ọ̀rẹ́ yín, are you now going to come out to tell the general public pé irọ́ lẹ pa mọ́ ọ̀rẹ́ yín? Eh? Àbí ṣé àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ẹ̀ ní bọ́ síta wá sọ fáwọn èèyàn pé irọ́ lẹ pa mọ́ o? Pé gbogbo ohun tí mo lẹ́sàbọ̀dù ṣe kò ṣe o? Eh? Àbí ṣé ìyẹn ò necessary ni? Eh? Ṣé kò wà important ni? Eh? At least Esabod ti fà yín mọ́ra bá. Eh? Ẹ búyàn títí títí mi ríru eléyìí rí. Eh? Àbẹ́ẹ̀ rí nǹkan. Ẹ búyàn títí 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 títí. Ẹni tí ẹ bú títí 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 yẹn náà, òun náà ló tún wá fà yín mọ́ra tó ní wípé mi ò jà mọ́, má bá mi jà mọ́. Hmm? Àbẹ́ẹ̀ rí nǹkan báwọn. Ọmọ ga o. Ah! Ẹ̀yin viewers, ẹ kú iṣẹ́ o. Iṣẹ́ lẹ̀ ń ṣe o. I swear. Iṣẹ́ lẹ̀ ń ṣe. Iṣẹ́ lẹ̀ ń ṣe. Tó jẹ́ wípé èèyàn máa sọ oríṣiríṣi fún yín. Ẹ ó lọ sí lẹ́ni yóò lé ní armed robber ní payanpayan ní. Tó bá tún di lọ́sàn-án, Á di wípé you know I've always loved you. Huh? At least if Esabod claimed that she love you, we can still believe it, because Esabod did not come for your husband. She didn't gba ọkọ lọ́wọ́ yín, àbí? We can still believe Esabod own. But you, JP, ah, we can't believe your own because akoto yìí ò ṣí mọ́ yín lórí mà. Ẹ̀yin lẹ jó, ẹ̀yin lẹ dú ọkọ lọ́kọ, ọkọ rẹ yín. Ẹ̀yin lẹ tún mú goddaughter tí Esabod lóun ò fẹ́ mọ́, ẹ tún gbé há, ó di goddaughter yín, ẹ lọ ń jẹun nínú ilé, ẹ lọ ń wọṣọ àwọ̀kú ẹ̀. Mi ì bú yín o, ṣe àmọ̀ pé mi ì bú yín? Àbí èbú ni? Iṣẹ́ èbú kẹ̀, èbú kẹ̀, èmi yín wà bú yín. Ṣé èmi wà, èmi ò lè bú yín. Ṣé èmi ò bú yín o, bú yín kẹ̀. So ẹ̀yin ni ẹ lọ ṣe kí ni? Ẹ lọ collabo ọkọ rẹ yín, ẹ lọ collabo ọkọ Esabod. Goddaughter tẹ́sàbọ̀dù láwọn ò fẹ́ mọ́, ẹ lọ gbé hánu, ẹ̀ ń paparazzi ẹ̀. Ẹ̀yin lẹ̀ ń jáde lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Ẹ̀yin lẹ gbọ́kọ, ẹ̀yin lẹ tún ṣépè fáwọn ọmọ ọkọ. Who does that? Ah, so we can still believe that Esabod love you, but you, we know that you don't love Esabod, you don't like Esabod. Gbogbo nǹkan tẹ́sàbọ̀d ní ló wù yín. Good afternoon jàre, Lily Household, ṣe wà pẹ́? Káàbọ̀, ẹ kú ètò, ẹ ǹlẹ́, ẹ kún, ẹ ǹlẹ́. Ọ̀rọ̀ tá à ń sọ náà lọ́wọ́, ọ̀rọ̀ tá à ń sọ ni wípé nísìnyí ká ní ká ṣe congratulation to Adébímpé Aláṣọ Àdúrà, because now tó bá ní ìdí kọ́kọ́ lọ́dọ̀ Esabod, kò ní ìdí kó jí mọ́. She will take it free of charge because màmá ti fà mọ́ra. Nílẹ̀ Yorùbá ní pé tá a bá fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí, a máa fi ti tòsì fà mọ́ra, but in this case, ọmọ gan ló ń jà. Adébímpé ló ń bẹ́ Esabod jà, Esabod ló tún fà mọ́ra o. Ah, àbẹ́ rí maturity yẹn? Ṣé ẹ rí maturity yẹn? Maturity yẹn strong, man. At least at this point, Adébímpé, you go get content now. You and Esabod sef, ó yẹ kẹ́ ẹ ṣe collabo, kẹ́ ẹ jọ ṣe educative chat, ẹ jọ ṣe educative chat, àbí? Hmm? Ah, you say you hope JP no go trespass again. Ah ah, ṣé ó lẹ́sẹ̀ tí Esabod ṣẹ̀ tẹ́lẹ̀ ní kó tó di pé ó ń wá fún Esabod? Ẹ mélòó náà ti ṣe peace? Wọ́n ti ṣe peace tó ẹ̀ bíi mélòó kan tó bá tún ti já sí lórí ni. Wọ́n ní gbogbo nǹkan ní ó lóògùn, ogun lára ní, ogun lára ní, àbí ṣé kí ogun lára náà ń pè ní? Kò ní ending. She will still come for Esabod. Ó di dandan yìí, ó certain, because the only way tí Adébímpé ò fi ní come for Esabod ni pé tí Esabod mọ́ra mọ́tò. Mama Esabod don buy a new car o. If you buy a new car, just know that your new friend will come for you. Ó certain. Esabod, mama, don buy a new house o. If you do, your friendship will go against you. So tẹ́ bá ti ra mọ́tò báyẹn, ẹ yá mọ̀ wá jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Don't bring it on social media. Don't flaunt it so that NIN mi, so that kò ní sí any problem. Tí ẹ bá ra ilé tuntun, ẹ mọ̀ pé ó máa ọ̀rẹ́ yín ò ní like ẹ̀. So ẹ má ṣe nǹkan tí. So Mama Esabod, ẹ má ṣe nǹkan tí inú baby yín Adébímpé Aláṣọ Àdúrà, ẹ má ṣe nǹkan tó máa bí nínú o. Màmá, ẹ má ṣe nǹkan tó máa bí nínú o. Mama Esabod, don buy a new house o. Don buy a new car o.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má dájà sílẹ̀ o, torí ọ̀nà tẹ́ fi máa ń dájà sílẹ̀ nìyẹn o. Màmá Esabod, ẹ má ra mọ́tò tuntun o. Ẹ̀yin èèyàn, tètè kìlọ̀ fún màmá o, kí màmá má ra mọ́tò tuntun o. Màmá, ẹ má ra ilé tuntun o. Bàbá, ẹ má gba another endorsement o. Orú nǹkan báyẹn ò dáa o. Orú nǹkan báyẹn ò dáa o. Ó máa bí baby yín Adébímpé Aláṣọ Àdúrà, ó máa bí nínú o. Ó máa bí nínú o. Ẹ má ṣe orú nǹkan báyẹn o. Ṣé get? So that she won't come for Tina, she won't come for àwọn ọmọ Tina. Ṣé get báyẹn? That is the only way. Kò dẹ̀ ní dáa tẹ́ ẹ bá jẹ́ kínú tẹ́ ẹ bá ṣe nǹkan tó máa bí baby yín nínú, kò ní dáa. So maybe your new husband, your new boyfriend, ṣé get ma? Tí JP tó bá tún ti fi wọ́n panu, ẹ má bínú o, ẹ má bínú sí baby yín o. Ẹ gbà fọlọ́, ẹ gbà pé nǹkan tó lọ fi nǹkan tó lọ dà sí tó dà sí yín lọ́wọ́ nìyẹn, nǹkan tí àgbélébùú tó lọ gbé fún yín lọ́wọ́ nìyẹn. So tí baby yín Aláṣọ Àdúrà JP Jerusalem, ṣé get, tán bá ti wá fẹ́ boyfriend yín, ẹ fi ṣosùn, ẹ fi para. That is the only way tí kò fi ní bọ́ síta wá bá yín jà o. That is what they call maturity o. That is what they call what? Maturity o. And tán bá ti fún yín ní endorsement, ẹ má polówó lórí Facebook, ẹ polówó nínú ilé yín. Ẹ polówó nínú ilé tàbí kẹ́ ẹ polówó nínú WhatsApp. Ẹ polówó nínú ilé, ẹ má polówó lórí Facebook o. Màmá Esabod, ọjọ́ wo lẹ fẹ́ retire gan, so that Adébímpé will take over your throne lórí Facebook yìí? Màmá Esabod, ẹ tètè retire o, kẹ́ ẹ tètè fi ṣẹ́gẹ̀t JP, kẹ́ ẹ fi replace ara yín, ṣẹ́ get báyẹn? Ó kàn jẹ́ wípé tẹ́ bá fi JP síbẹ̀, ah, ẹ gbọ́dọ̀ tún máa tútọ̀ wọn lẹ́yìn ni o, because she can't do it like you o. Ah, she can't do it like you o. Ah, she can't o. But I like your maturity. I like the way you fa your baby girl. Jerusalem, I get it. Bẹ́ẹ̀ ṣe fà wọ́n mọ́ra. It is a good thing to you once again. Adébímpé Aláṣọ Àdúrà. Congratulations to you once again. So, lọ́wọ́ yìí bá ó kàn jẹ́ wípé oṣù mélòó ni kí n tó fún yín o? One, two, three. Okay, 3 months. I know you will still come out to say you want to gbèjà goddaughter. Your goddaughter. Goddaughter tí Esabod láwọn ò fẹ́ mọ́. You will still pick it up. Ẹ̀yin viewers, eléyìí tí ò bá gbọ́n nísìnyí pẹ̀lú bí Facebook yìí ṣe ń lọ, kò lè gbọ́n mọ́. Ó jẹ́ bó ṣe jẹ́ for now.